Barrister Jeje.
Yíjú ẹ̀.
Eh, your face clear. Ah, you, your face no show. Clear.
Ṣẹ́jú ẹ̀.
Yangi ẹlẹ́rù ẹlẹ́mẹ̀rẹ̀, your face show, e show, e show. E clear. Okay. Ṣe jẹ́jẹ́ o. Wúlẹ́nu wúlẹ́nu. Kára lọ kára bọ̀. Yọ̀fàǹdà yọ̀fàǹdà. Ọ̀fẹ́ ló ń gbáyé. Ọ̀fẹ́ ló ń gbáyé o. Ọ̀fẹ́ ló ń gbáyé o. Ṣé sanwó ayé tó ń gbé o? Àwẹ̀ ní Àdìgún ọmọ apọ́nlé òjì. Yíjú ẹ lára mi, ṣáájú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mọ client wá. Yíjú ẹ lára mi, ṣọ́jú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá.
My feel same as well, you got feel same. Má jiyàn sílẹ̀ o, ọmọ ọba ìlà oòrùn. Ó yá ṣe jẹ́jẹ́ ìwọ̀ oòrùn. Kó tó ṣẹ́jú mo ti gbéra. Ìwà kèfèrí, ó yá jayé jẹ́jẹ́. Àrùn yàbọ̀ kì í ṣọ̀rọ̀ ẹnì kankan o. Mo ń jẹ́ bí ewé, àkókò ń jẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti bá àwọn ìdẹ̀ra mọ ohun tó tọ́ láti ṣe. Mo lè gòkè mo lè sọ ara lóhùn jọ. Aláìsàn kò mọ ohun tó tọ́ láti ṣe. Ó yá tẹ́ jẹ́jẹ́ bàbá ń dára. Peace afọbajẹ́. Òun ló mọjọ́ tí a bí egungun. Ó yá tẹ́ jẹ́jẹ́ bàbá ń dára. Bàbá ń dára. Bàbá ń dára.
Wúlẹ́nu wúlẹ́nu, kára lọ kára bọ̀, yọ̀fàǹdà yọ̀fàǹdà. Ọ̀fẹ́ ló ń gbáyé, ọ̀fẹ́ ló ń gbáyé o, ọ̀fẹ́ ló ń gbáyé o. Ṣé o sanwó ayé tó ń gbé o? Àwẹ̀ ní Àdìgún ọmọ apọ́nlé òjì.
Yíjú ẹ lára mi, ṣáájú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá. Yíjú ẹ lára mi, ṣọ́jú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá. My fresh show.
Oyende bá, iyende bá, oyende bá, iyende bá, oyende bá. Bàbá tó fọhùn, ohun tó fẹ́ ló sọ. Jayé jayé, jẹ́jẹ́jẹ́ o. Má lọ bá wọn kogi tó ṣàn o. Ọ̀mùtí kẹ̀ríkẹ̀rí ó ń bọ̀ wálé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń bọ̀ wálé.
Yíjú ẹ lára mi, ṣáájú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá. Yíjú ẹ lára mi, ṣọ́jú ẹ lára mi. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá. My fresh
Bàbá ló mú client wá, bàbá ló mú client wá.
DJ Chris,
Bàbá ló mú client wá, bàbá ló mú client wá. Bàbá ló mú client wá, bàbá ló mú client wá.
Memory and the mix.
Oji Asekebuke alongside Coolness Olúọmọ Ejelengo sight everybody. Observation wasn't all subsidized as well belong to faster rent. Peace never say so.